Gbogbo ẹni mo record, mo kà.
Ẹ daddy, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kí ni colour problem ìṣòro ní gbọ̀ngàn lọ?
White ni.
Eléyìí ò ṣe white o, ó jìnnà sí white gidi gan. RGB ní colour, red, green and black. Ah, kí ló dé? Ṣé wọ́n ní kẹfìtì náà sì ní parí? Kí ló dé wá sọ̀rọ̀ ayé dorogún gan-an sí mi lọ́rùn nínú ilé ọkọ mi?
Lórí pé.
Lórí pé kí ni? Ṣọ́jọ́ pé wá ni? Ṣé ìníyàwó ni?
Ṣé ẹ ti padà
Ṣé pé wọ́n ti kọ́ sí mi ò mọ́ pa ẹ̀ ni?
Ṣé ẹ ti padà láì situation tẹ bára yín láì? Ìyàwó ọmọ yín ló ń bá yín sọ̀rọ̀ báyìí, ẹ ti rí pé ẹ ti ríra yín fún níwájú ẹ̀.
Ṣèbí ọmọ mi ni fẹ́ tẹ̀lé.
Tó yẹ kí ìyàwó ọmọ yín máa bá yín sọ̀rọ̀ báyìí tí ò bá ṣe pé ẹ̀ wúwa àgbàyà. I'm sorry to say that.
Èmi?
Yes, ìwà àgbàyà lẹ́wù, ẹ má bínú sà.
Ìwà àbàjẹ́.
Yes, because ẹ ṣe máa wúrú wá yìí.
Ìwà àbàjẹ́ ló wù ú.
Ọ̀ní, jẹ́ ká máa lọ. A máa ṣe táyà rẹ lọ. Bàbá, ẹ wò, daddy, daddy, ẹ wò, ọjà tí wọ́n
Dad, Dad, kí ni gbogbo eléyìí sí? Dad! Dad!
Kò sẹ́ni tí wọ́n mú ẹṣin tí kò ní sọrí kẹ̀tíkẹ̀tí o. Ọmọ jẹ́jẹ́ láyé o.
Kí ló dé? Kí ló dé?